Before you condemn me, please you listen very carefully to this show.
Mo kí gbogbo èèyàn tó ń wò mí, gbogbo ojú tó ń wò mí pátápátá lágbàáyé, ní Nàìjíríà ní láfíríkà ní. Mo kí yín gẹ́gẹ́ bí àsìkò tí fídíò mi yìí tó bá ń dé ọ̀dọ̀ yín. Ohun tí ó ṣe okùnfà fídíò yìí ó ní àwọn awuyewuye tó ń lọ.
Ọlásùnkànmí bá first video ta kọ́kọ́ ṣe àti analyse àti gbogbo question yìí láti sọnù ẹ̀, ṣùgbọ́n you are just joining the show, mo kò tẹ̀lé wa tẹ́lẹ̀.
Raji Basirat Bintu àti àwọn ọlọ́pàá Zone 11 àti ilé ẹjọ́ wa ní Òṣogbo. Eléyìí ṣe pàtàkì, ó dẹ̀ jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ ṣe nítorí pé tí a bá ṣe àtúnṣe, irọ́, àbòsí, ọ̀rọ̀ tí ò lẹ́rìí,
Irọ́, àbòsí, ọ̀rọ̀ tí ò lẹ́rìí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa nígbàgbọ́ nínú ẹ̀ ọlọ́fà tí a fi gbọ́dọ̀ jáde ká sí clarification. Mo jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn.
Human rights lawyer àbí fracas.
Àwọn cases wọ̀nyí wọ́n jẹ́ cases tó yẹ pé mo mọ̀ ń pa ẹ̀, mo sì mọ̀ sí, mo sì play role nínú ẹ̀. Pàápàá jùlọ case IGP versus Raji Basirat Bintu, case CP versus Ahmad Muhammad Lawal. Cases méjèèjì ó jẹ́ case tó jẹ́ pé mo mọ̀
No, please, no derogatory comments ní comment section mi, please. No derogatory comments or remarks, please.
Ohun tó wá yà wá lẹ́nu ni wípé àwọn blogger wọ̀nyí, Alimadrasatu Wahabiya, Ìyálájé Courtroom Show, Ọ̀kanlọ́mọ Ali Izzat Worldwide, Àwọn bloggers tẹ̀rí àtàwọn míì bẹ́ẹ̀,
Ẹ máa kó dárúkọ mi o. Ṣe bẹ́ẹ̀ gbọ́. Ọ̀kan lọmọ dárúkọ wọn náà. Àtàwọn míì bẹ́ẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń pa irọ́. Wọ́n ń turn story upside down. Wọ́n ń bully ọlọ́pàá.
Bully ọlọ́pàá.
Wọ́n ń bully magistrate.
Bully magistrate.
Wọ́n harass magistrate.
Wọ́n tún harass ẹ̀.
Mo fẹ́ fi dá wa lójú wípé case IGP versus Raji Basirat Bintu, ẹni tó jẹ́ complainant nínú case yìí, Alhaja Kafilatu Kaula.
Alhaja Kafilatu Kaula.
Ó forward petition sí Zone 11 pé kí wọ́n bá wọn investigate crime tí wọ́n commit against òun. Crime yẹn simple. Ó dẹ̀ wà straightforward. It's a crime of defamation of character.
Defamation wey defa v kọ́ ló wà ń bẹ̀, F ni.
Ó kọ statement, ó mú ẹlẹ́rìí wá, ẹlẹ́rìí ẹ̀ kọ statement, ó dẹ̀ kó èrè kalẹ̀.
Lọ́ọ̀yà yín nìyẹn, defa.
Àwọn ọlọ́pàá Zone 11 wọ́n ṣe ìwádìí wọn fínífíní fínífíní fínífíní. Nígbà tí wọ́n rí wípé ìwádìí wọn ti dé conclusive stage.
Conclusive stage.
Wọ́n arrest Bintu Raji.
Ẹ má gbàgbé, ó sọ wípé wọ́n ṣe ìwádìí wọn fínífíní. Nígbà tí ìwádìí wọn tán ti conclude ẹ̀ tán, wọ́n wá lọ arrest Bintu Raji. Nínú ṣóò tá a dẹ̀ ṣe tá a fi bẹ̀rẹ̀, ṣé níjẹta la ṣe ṣóò yẹn àbí ìjẹrin tá a kọ́kọ́ ṣe tó gbé wa jáde síta, a ní gẹ́gẹ́ bí ohun tá a rí gbọ́ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá Zone 11 wọ́n invite Bintu Raji láti fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò before arrest. Kì í ṣe pé wọ́n pè é tí wọ́n ní kó yọjú tí ò yọjú ká wá sọ pé ìyẹn ni ẹ fi mú un. Kì í ṣe wípé wọ́n Invite ẹ̀ pé kó wá, tí ò wá, ẹ ò kọ lẹ́tà o, ẹ ò pé lórí fóònù o, ẹ send iv, ẹ send ẹnìkan anything, ẹ kàn lọ arrest ẹ ní gbàm. Ìwọ náà ó dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ti conclude without IV. Yorùbá sọ wípé a kì í fẹ́ orí lẹ́yìn olórí. Irú ìwádìí wo ni iléeṣẹ́ ọlọ́pàá fẹ́ ṣe? Ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàárín ènìyàn méjì. Yorùbá ló sọ wípé agbẹ́jọ́ ẹnìkan dá, wọ́n ní àgbà òṣìkà ni. Èmi rò pé ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n invite ẹni tọ́rọ̀ kàn lọ́tùn, kí wọ́n invite ẹni tí ọ̀rọ̀ kàn lọ́sì, ìyẹn Bíntù Rájí àti Alájà Kaola tó mẹ́jọ wá. Ilé káríṣe ọlọ́pàá ti invite Bíntù Rájí tó ti sọ tẹnu ẹ̀, ọ̀rọ̀ tó bá sọ pẹ̀lú tí ẹni tó mú ẹjọ́ wá tó jẹ́ complainant tó gbé wá sí court, méjèèjì ní iléeṣẹ́ ọlọ́pàá máa ṣèwádìí. Kì í ṣe wípé èmi tí mo kàn wá fi ẹjọ́ sùn, ọ̀rọ̀ ẹnu mi nìkan ní iléeṣẹ́ ọlọ́pàá máa wá gbọ́ tí a bá fi lọ invite ẹni tí mo mú ẹjọ́ ẹ̀ wá, tí wọ́n ní àwọn ti bá mi conclude nítorí ọ̀rọ̀ tí mo mú wá. Barrister Fracas, Barrister Stadium, ṣó o ti ń gbọ́? Social media ni wọ́n ń pè bí. Bó o bá ti ń gbé wá la máa bẹ́ẹ̀ máa analyse ọ̀rọ̀ ẹnu ẹni mo fi ń béèrè o. Tó ṣe ibi tó sọ pé wọ́n parọ́, mi fẹ́ wo tí mo pa ń bẹ̀ o, o ti kí mi lẹ́yìn o.
Ó dẹ̀ gbé lọ sí court.
Wọ́n dẹ̀ gbé lọ.
Same date tí wọ́n arrest ẹ̀.
Wọ́n gbé lọ. Ẹ ní sùúrù, ẹ má ní sùúrù.
Pa zone 11.
Ní sùúrù.
Ó jẹ́ case tó jẹ́ pé mo mọ̀ sí.
Ẹjọ́ fara ẹjọ́ wọ ṣé three kọ́ ló ti sọ náà?
Blogger wọ̀nyí.
Ok, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Alimadrasatu Wadiya, Ìyálájé courtroom show, Ọ̀kanlọ́mọ, Ali Izzat Worldwide, àwọn bloggers tẹ̀rí àtàwọn míì.
Ṣe pé tí máa parọ́, ẹ máa pé mo parọ́ mọ́ wọn, ẹ yọ kúrò. Ohun tó sọ la máa analyse o.
Wọ́n ń turn story upside down.
Ṣáà ti tán nẹ̀.
Wọ́n ń bully ọlọ́pàá.
Ní sùúrù, jẹ́ pé ètè wọ three.
Case IGP fast ẹlẹ́rìí wá, ẹlẹ́rìí ẹ̀kọ́ statement, ó dẹ̀ kọ́ petition sí zone 11 pé kí wọ́n bá wọn investigate crime tí wọ́n commit against òun. Crime yẹn simple, ó dẹ̀ wà straightforward. It's a crime of defamation of character and Cyber stalking.
Àti gbọ́. Cyber stalking.
Ó kọ statement, ó mú ẹlẹ́rìí wá, ẹlẹ́rìí ẹ̀kọ́ statement, ó dẹ̀ kó èrè kalẹ̀.
Ẹ máa gbọ́, Alájà Kaola kọ statement, Alájà Kaola wá mú ẹlẹ́rìí lọ, ẹlẹ́rìí Alájà Kaola ó kọ statement. Ẹni tẹ́ ẹ mú ẹjọ́ ẹ̀ lọ, ẹ ò wá pé kóun náà wá kọ statement, kóun náà bóyá ó lẹ́lẹ́rìí àbí ò lẹ́lẹ́rìí, kó wá mẹ́lẹ́rìí tiẹ̀ náà wá, kó wá kọ statement. Kí iléeṣẹ́ ọlọ́pàá zone 11 kó wá ṣe kíni, kó wá jọ ọ̀rọ̀ yẹn, kó gbé yẹ̀wò, kó ṣèwádìí.
Àwọn ọlọ́pàá zone 11 wọ́n ṣe ìwádìí.
Ó ní wọ́n ṣèwádìí láàárín Alájà Kaola àti witness yẹn.
Wọ́n rí wípé ìwádìí wọn ti dé conclusive stage.
Conclusive stage.
Wọ́n arrest.
Wọ́n lọ arrest Bintu Raji. Wọ́n ti assume pé ntàlájà sọ.
Wọ́n dẹ̀ gbé lọ sí court ní the same date tí wọ́n arrest ẹ̀.
Ok, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ṣe ìwádìí, tí wọ́n ti conclude conclusive stage, wọ́n wá lọ arrest Bintu Raji. Ẹ má gbàgbé pé Alájà Kaola àti witness ẹ̀ ló lọ kọ statement sílẹ̀ tí lọ́ọ̀yà ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa nílé ẹjọ́ yìí. Lẹ́yìn tó ti lọ kọ́, tó ti lọ ṣe tán, ẹ wá lọ arrest ẹ̀. Ìgbà tẹ́ ẹ wá arrest ẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ò tún wá fi àyè sílẹ̀ láti wá ṣèwádìí. Àwa sọ fún yín wípé Ọjọ́ yẹn náà ni wọ́n gbé lọ sí ilé ẹjọ́. Lọ́ọ̀yà Alájà Kaola ti fìdí ẹ̀ múlẹ̀ pé the same day làwọn gbé Bíntù Rájí lọ sí ilé ẹjọ́. Ẹni tí wọ́n tàn lọ sí Ìkirè, láti ibẹ̀ tí wọ́n gbé lọ sí ọlọ́pàá zone 11. Àsìkò wo ní zone 11? Time wo ló wà in between ìgbà tẹ́ arrest same day láti ṣe investigation yín thoroughly láì ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni? Same day yẹn náà lẹ gbé lọ síwájú magistrate. Can you people get, are you thinking what I'm thinking? Lawyer, just listen to yourself. Ṣé òye nǹkan tẹ́ ń sọ yìí gan, ṣé ẹ gbé yẹ̀wò dáadáa ni? You are shooting yourself lẹ́sẹ̀. Ọlọ́run, you are throwing yourself under the trailer.
Now, gbogbo ìlànà tí ọlọ́pàá zone 11
Now, Ìkírun, thank you jàre. Ìkírun náà gbé lọ from Ìkírun.
lórí ìwádìí yẹn, from my opinion, kò sí nǹkan tó wrong nínú ẹ̀.
Gbogbo iṣẹ́ Ó ní gbogbo iṣẹ́ ìwádìí, gbogbo ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá zone 11 gbé, to his own opinion, ó ní kò sí kankan tó wrong ńbẹ̀. You call yourself a lawyer. Wọ́n gbé èèyàn láì ṣe wípé wọ́n ti kọ́kọ́ invite ẹ̀ tí ò wá, àbí wọ́n invite ẹ̀ kó lọ, kóun náà kó sọ, kó kọ́ comment tiẹ̀, kó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó o lẹ́lẹ́rìí àbó ò lẹ́lẹ́rìí, kó wá sọ pé òun ní ẹlẹ́rìí àbó òun ò lẹ́lẹ́rìí, kẹ́ ẹ̀ tó wá gbé lọ. Ẹ máa kọ́kọ́ ẹ máa, ok, defamation of character, a sì máa fi ti bàbá ẹ̀gbọ́n wa yìí Òṣùpá, a máa fi ṣe example tó bá yá o. Ẹ ṣáà rán mi létí o.
Látòrí bí wọ́n ṣe mú un tó fi dé orí bí wọ́n ṣe investigate ẹ̀, tó fi dé orí bí wọ́n ṣe gbé lọ sí
Tó fi investigate tó fi gbé lọ sí court láàárọ̀ lálẹ́ alẹ́ ni adájọ́ ń dájọ́ o.
Tí ó wrong ńbẹ̀.
Ó ní kò sí tó wrong bẹ́ẹ̀.
In a situation where in a situation tó yẹ pé àwọn ọlọ́pàá wọ́n ṣe ìwádìí ọ̀rọ̀, wọ́n dẹ̀ gbé ọ̀rọ̀ náà, wọ́n tì sílé ẹjọ́ láì ṣe pé wọ́n ti irú èèyàn bẹ́ẹ̀ mọ́lé tàbí wọ́n lu irú èèyàn bẹ́ẹ̀, kí lè fẹ́ sọ wípé ọlọ́pàá ṣe tó wrong? Kí lè fẹ́ sọ pé ọlọ́pàá ṣe tó wrong?
Ẹni tí ẹ mú tẹ gba fóònù ẹ̀, ẹni tí ẹ mú tẹ gba fóònù ẹ̀, tí ò ní access láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀, tí ò ní access láti ṣe anything, ẹ dẹ̀ gbé wọnú court. Táwọn lẹ ṣe fẹ́ ṣe bá ṣe èèyàn bá tiẹ̀ jẹ́ accuse gan, ṣe bí defamation of character ni. Ọlọ́pàá ṣé, how many minutes ọlọ́pàá ṣe fi ṣèwádìí? Níbo lẹ ti ṣèwádìí? Àwọn wo lẹ pè tẹ́ fi ṣèwádìí? Ọ̀rọ̀ ẹnu ẹni tó mẹ́jọ wá àti witness kan, ṣé òun lẹ fi ṣèwádìí? Òun lẹ fi conclude? Òun lẹ fi gbé lọ sí court? Tẹ̀dẹ̀ seize the phone ẹ̀. Ẹni tó bá rò bẹ́ẹ̀ ṣe wùwà yẹn, ó máa rò pé kíní ìní kan má nínú. Èmi ò kí ń parọ́, bọ́rọ̀ bá ṣe rí ni mo ṣe máa ń sọ. Ẹ̀yin náà ń kí ọ̀rọ̀ mi lẹ́yìn, bọ̀dá lọ́ọ̀yà.
Àwọn ọlọ́pàá tí wọ́n mọ iṣẹ́ torí wọ́n pé
Ó dáa kó fáwọn ọlọ́pàá yẹn package.
Kí wọ́n tó approach defendant, kí wọ́n tó pick ẹ̀ tàbí kí wọ́n tó invite ẹ̀, wọ́n á ti bá ìwádìí wọn dé 99% tí kò jẹ́ pé kò sí nǹkan tí wọ́n ń
No, that is not an IV. No, invite kẹ̀. Èyí tó ṣe fún Bíntù yẹn, fracas lawyer, wọn kì í ṣe invitation. Invitation, wọn ò ní lọ gbé ní Ìkìrun. Ẹ understand? Invitation, àwọn ọlọ́pàá ò ní fọwọ́ sí pé kẹ́ ẹ gbé igbó sínú ẹ̀, kẹ́ ẹ fi tàn from one state to another pé kó wá gbaṣẹ́, torí kò yé wa. Ẹ tí ìjáde kẹ́ ẹ sọ fún wa pé ṣé ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin àtẹ̀yìn tẹ́ lọ arrest ẹ̀ ní ọ̀rọ̀ contraband, torí àwọn nǹkan tó yẹ kẹ́ táwọn jáde síta tí ò yí àwa tá a wà ní orí ìkànnì yìí, à ń béèrè ẹ̀ fún wa lánsà náà.
Ṣé ẹ sọ fún wa nǹkan tó yẹ kẹ́ sọ pé ẹni ṣe gbogbo tí ọlọ́pàá ṣe ṣe dá? Ṣé ọlọ́pàá mọ̀ nípa bẹ́ẹ̀ ṣe kó, báwọn èèyàn ṣe kó contraband sínú nínú aṣọ fún ni tó fi set up? Ṣọlọ́pàá mọ̀ ń bẹ̀? Ẹ ṣàlàyé kẹ́ sọ fún wa. Àwọn wo ló kó contraband sínú ẹrù ẹ̀? Ẹ jáde kẹ́ ẹ ṣàlàyé fún wa bóyá rọ ni àbó òótọ́. Ẹ sọ ẹni tọ́lọ́pàá ṣe dá. Ṣe ẹ ń àwọn èèyàn tó set kìíní yẹn up, ṣé wọ́n ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ ni láti mú ṣókún báyìí ni? Ẹ ṣàlàyé kẹ́ ẹ sọ fún wa. Ibi tá a dé dúró lónìí, ọ̀rọ̀ contraband tẹ́ ẹ gbé sínú ẹrù ẹ̀ náà ni. Ó yẹ bá wa gbé sókè.
Now, nígbà tí ọlọ́pàá parí ìwádìí wọn, ṣé kí wọ́n gbé ìwádìí wọn kalẹ̀ ni kó di wípé àwọn ará Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí ń tọwọ́ bọ̀?
Now. Ṣé gbọ́?
Influence.
Ẹ gbọ́rọ̀ tó sọ, ó ní ṣé kí iléeṣẹ́ ọlọ́pàá ṣé kó bí a kó máa slow lórí ẹ̀, kí àwọn èèyàn wa ní Nàìjíríà kó sáré máa tọwọ́ bọ̀. Ìyẹn ni wípé girigiri garagara ẹ gbé wọnú kóòtù, ẹ fẹ́ fìyà jẹ ni. Ẹ tún fìdí ọ̀rọ̀ wa múlẹ̀, because kí ni ẹ̀rù ń bà yín sí wípé àwọn kan wọ́n lè tọwọ́ bọ̀ tóun tó wà ńlẹ̀ yìí? Tó bá jẹ́ pé ẹni case ni tí ẹni ẹjọ́ ńlẹ̀, kò yẹ kẹ́rù bà yín pé àwọn kan bóyá wọ́n máa tọwọ́ bọ̀, because ó yẹ kí freedom máa ń wà tí ọ̀rọ̀ case in judiciary. Mo ní ẹ̀tọ́ ibùdó ẹni tó pààyàn gan, èyí àáfàá tó pa Hafsat yẹn, wọ́n sì ní wọ́n máa gba lọ́ọ̀yà pẹ̀lú pé wọ́n sọ wípé suspect ni o, torí suspect sì ni bọ̀bọ́ yẹn. Ilé ẹjọ́ ló máa fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé apànìyàn ni, pẹ̀lú bá a ṣe fojú rí gan tó tí mo sọ pé àyọ̀ burúkú yóò sì tún gba lọ́ọ̀yà ẹ́. Lórí ọ̀rọ̀ yẹn, wọ́n sì ń ṣèwádìí tó ká mọ́ lọ́wọ́ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá sì ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ yẹn. Hello sir, mò ń bọ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ o lè mí kí lẹ́yìn o, ẹ ní sùúrù o. 25.
Lọ sí kóòtù, kí ni wọ́n bẹ̀rẹ̀ sí
Máa bá wa lọ láti Kó má bàa tọwọ́ bọ̀.
tọwọ́ bọ̀, wọ́n lo influence. Wọ́n dẹ̀ gbé case lọ sí kóòtù, kí ni ẹ̀ṣẹ̀ wọn o?
Nítorí wípé tó bá jẹ́ ẹ̀wọ̀n, wọ́n sáré gbé lọ sí court kí àwọn èèyàn má bàa tọwọ́ bọ̀. Àwọn wo lẹ́rò bó fẹ́ tọwọ́ bọ̀? Ẹ fẹ́ fìyà jẹ ẹ sì fẹ́ káwọn èèyàn kó ṣe kí ni, kí wọ́n dá yín lẹ́kùn. Lẹ́yìn sáré gbé lọ sí court, ẹ̀yin náà rí pé ẹ sáré ṣe wúrúwúrú tó di answer. Èmi ò parọ́ o, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sà, fracas lawyer sà, barrister sà, barrister stadium. Ṣé stadium lẹ ti ń ṣe charge and bail ni? Stadium kí lẹ̀ wá stadium lọ́nà àwọn sọ́jà, àwọn charge and bail lawyer kan wà tí wọ́n tètè ríṣẹ́ gbà. Wọ́n mọ̀ lọ, wọ́n mọ̀ bàbá ní stadium ni wọ́n mọ̀. Hello, ṣé ẹ ní case? Hello, ṣé mo sáfẹ́jọ́ lẹ́ ń gbé? Hello, lórí èmi wọn. Barrister fracas lawyer, gbé sókè.
Now.
Now.
Ìgbà tó gbé ọ̀rọ̀ yẹn dé court, ṣé kóòtù á sọ pé òun ò gbọ́ ẹjọ́ ni? Kóòtù gbọ́ ọkà wọn àárẹ̀ nẹ̀, kóòtù ká charges fún un.
Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa sọ time. Ṣe rí, èmi máa ń fẹ́ kọ́rọ̀ máa lẹ́lẹ́rìí, ẹ má bínú o. Ṣe ń gbọ́, fracas lawyer? Ẹ má bínú, ẹ má bínú sà. Time wo lẹ gbé lọ court? Aago mélòó? Ẹ máa sọ. Èmi ṣe tí tọ́rọ̀ bá ti ń ṣẹlẹ̀ báyìí, ẹ máa sọ. Ẹ mọ́ gbàgbé pé ní tẹ́ ẹ gbé Ìkìrun lẹ ti gbé, èèyàn gbé ní ṣé lọrin ní gbé, láti lọrin lẹ ti tán lọ sí Kìrun, láti Kìrun ẹ tàn dóṣogbo, ẹ gba fóònù lọ́wọ́ ẹ girigirigiri, ẹ jẹ́ kó pẹ́ bí ẹ jẹ́ kó para, ẹ ti wọnú kóòtù. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́ lọ́hùn, à ẹ jẹ́ àsọ tòótọ́, ẹ jẹ́ àmọ́ fọ̀rọ̀ lóra wa wò. Aago mélòó ni sà? Sá, aago mélòó ni ẹ sọ̀rọ̀? Aago mélòó ni wọ́n dájọ́ ládájọ́? Tí máa ń béèrè question tí bá béèrè straight to the point, ẹ mọ̀ lọ straight, ẹ mọ̀ mọ̀ parabolate, kẹ́ ẹ mọ̀ yà ibi tẹ́ ẹ lọ òjìnà, ibi tẹ́ ẹ yà ló pọ̀ jù sí. Èmi ò dẹ̀ fẹ́ rú ẹ̀. Straight to the point, aago mélòó ni wọ́n wá dájọ́ yẹn?
Tẹ bá ti ń sọ, tẹ bá ti ń sọ̀rọ̀, ẹ máa mọ̀ pé inú mi ń dùn. Wọ́n dẹ̀ ká fún un lálẹ́ yẹn.
Plead not guilty.
Ọmọ yẹn lóun ò guilty.
Kóòtù dẹ̀ interrogate ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ó ní counsel tó dúró fún ló apply, ó apply fún bail ẹ̀. Kóòtù dẹ̀ grant ẹ̀ ní bail ní the same day.
Ẹ dákẹ́, ẹ má bínú o, wọ́n ti parọ́ ń bẹ̀ yẹn o. Bọ̀dá, ah, ìwọ Ọlọ́run, charge and bail, kí ló dé? Kí ló dé? Báwo ló ti ń ṣe báyìí? Ah, tó bá jẹ́ pé lóòótọ́ ó sọ wípé lọ́ọ̀yà tiẹ̀, ó ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ní ẹ́, ṣé wọ́n ti pé ó sọ bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìwọ ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ó yẹ kó o consider díẹ̀ fún ọmọ yẹn náà. Wọ́n láàrin ní nǹkan bíi tó 4 lẹ gbé lọ sí kóòtù lóde ẹ̀, lẹ gbé lọ sí zone 11. Wọ́n ní they take her to court around 4, around 3:40 p.m. on same day. Ah, ẹgbẹ́ ẹ̀yin náà, ẹ wò ó now. Sister mi Joyce blog backup page, you are welcome ma. Ọlọ́run abámi pọ́n lé, abámi pọ́n yín lé. Thanks for joining. Ẹ̀yin náà, ẹ bá wa wò yẹn time ẹ tẹ́ ẹ bá ti sọ̀rọ̀, ẹ mọ̀ fi time sí. Ẹ gbé lọ sí kóòtù yẹn same day ni. Ó yẹ kẹ́ wá là mọ́lẹ̀ fún wa wípé kì í ṣe pé wọ́n gba bail ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Adájọ́ kọ́kọ́ gbé ìdájọ́ kalẹ̀. Ìta gbọ́ ni wípé ẹ̀wọ̀n tá a gbọ́ là mọ̀ sọ, torí n tá a gbọ́ yẹn, ìyẹn ni wípé allegedly n tá a gbọ́ ni wípé tó kàn wá lára lórí ìkànnì Facebook yìí, lórí TikTok àtòrí YouTube tá a wà yìí àti gbogbo ibi tẹ́ ẹ̀ ti ń gbọ́ wa ni pé adájọ́ kọ́kọ́ sọ wípé kó lọ wá level 15 officer tó wà ní Ọ̀ṣun State yẹn lọ́ṣogbo àti ẹni tó ní 5 million nínú àkáǹtì ẹ̀. Ohun tí ẹ̀kọ́ adájọ́ kọ́kọ́ sọ nìyẹn. Allegedly, àti wàá ń yẹ ọ gbọ́ wípé ńgbà tó yá, ọmọ yẹn ò lè meet up torí pé ẹ ti gba fóònù ẹ̀. Níta gbọ́dọ̀ pé wọ́n gba fóònù ẹ̀ o. Wọ́n nígbà tó yá, ẹnìkan tó jẹ́ pé òun ló mọ̀ wípé ó wà ní Kírun lára àwọn fans ẹ̀, òun ló wá wá lọ sí hòtẹ́ẹ̀lì tó sọ pé àmú máa wà ní Kírun hòtẹ́ẹ̀lì báyìí, wọ́n tẹ̀ tí wọ́n máa lọ́ọ̀jì mi sí nǹkan kan tí wọ́n máa fi parí program tí yẹn wá lọ tó lọ béèrè ẹ̀ nínú hòtẹ́ẹ̀lì. Ohun tá a rí gbọ́ ni wípé ìgbà tó dé hòtẹ́ẹ̀lì, ó wá sọ wípé Adémọ́lá Fásikú, God bless you. Fásikú, God bless you. Ó wá sọ wípé ẹ jọ̀ọ́, sister kan wà, ájìá, wọ́n wá ṣe nǹkan ní Kírun, wọ́n dẹ̀ sọ wípé hòtẹ́ẹ̀lì yìí làwọn máa dé sí. Òun wá béèrè wọn, wọ́n lọ wá sọ wípé ha, àwọn ò mẹ́ńtẹ́ ń sọ o. Hello, Mr. K, ṣé kìí ṣe òun ni alájà tí wọ́n wá arrest lẹ́ẹ̀kan? Wọ́n ti wá arrest, kò tí bó ṣe dé kò pẹ́, wọ́n ti wá gbé, àwọn ọlọ́pàá ti wá arrest àwọn mẹ́rin ló wà, obìnrin kan, ọkùnrin mẹ́ta. Wọ́n ti wá gbé, wọ́n ti gbé lọ sí zone 11. Ìyẹn ló wá ṣẹ̀ṣẹ̀ ń pa àwọn kan pé wọ́n ti wá gbé lágbájá, òun gbé, òun ti wá olóṣò tó sọ pé àwọn máa wá sí ìlú àwọn, àwọn ti ń pe fóònù, fóònù ò lọ́mọ̀. Àwọn yẹn ló wá bẹ̀rẹ̀ sí pè, lọ́wọ́ ń pè, lọ́wọ́ ń pè, lọ́wọ́ torí gbà táwọn náà gbé wọ́n ṣẹnu pẹ́ọ́n, wọn ò fẹ́ kó wọ́n fẹ́ fìyà yẹn jẹ́. Ẹ má gbàgbé pé wọ́n láwọn ò fẹ́ kílẹ̀ gan-an, wọ́n yẹn sọ pé àwọn gbọ́dọ̀ gbé lọ́kọ̀ kí làwọn ń dóde káwọn èèyàn má tọwọ́ bọ̀, wọn ò tiẹ̀ fẹ́ kó dọjọ́ kejì rárá. Àwọn yẹn ló wá tètè. Wọ́n ní kò tiẹ̀, ẹ máa gbọ́, mo tún gbọ́ allegedly ìta tún rí gbọ́ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá gan ò jẹ́ kó kọ statement kó tó dé kóòtù. So ẹjọ́ àwọn tó wá fẹjọ́ sùn, fáìlì wọn nìkan náà ló wà níwájú ilé ẹjọ́ adájọ́ láti yànnàná ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bọ́rọ̀ bá ṣe jẹ́ ni kẹ́ ẹ jẹ́ ká sọ, lady yẹn ló jẹ́ kán mọ̀. Ó dẹ̀ pé ìgbà tó wá mọ̀ táwọn èèyàn bẹ̀ sí wá pera wọn pera wọn. Ohun tá a wá gbọ́ ni wípé ọwọ́ àwọn èèyàn bẹ̀rẹ̀ sọ pé kíní kan zone 11, ẹjọ́ ta ló mọ̀ yẹn ní zone 11, ìkọ́kọ́ bá ń ṣẹlẹ̀, ta ló mọ̀ ní zone bóyá nígbà èmi ò mọ̀, I was not there o, alẹ́ ẹ̀jì ni o. Ìgbà tọwọ́ wá kan wọ́ kò sí kò gbọ́ lè ṣe fẹ́ mi tọ̀ wọ́n ò bí dakọ́ mi tọ̀ pẹ̀lú ẹ̀ náà bá rẹ̀ Adájọ́ ti kọ́kọ́ gbé 15 level, level 15 wá síwájú àti 5 million nínú àkáǹtì bọ̀. Kò sí bó ṣe lè ní tọ̀, ṣé ìlú ẹ̀ ni tó ń gbé bẹ̀ ni? Ta ló tiẹ̀ mọ̀ pé wà ń bẹ̀? Kó tó wá di wípé adájọ́ náà bá tún ní òkè, ẹ jẹ́ ká tún ṣe báyìí gbà náà, ẹ jẹ́ ká gbé wá sí level 10, ẹ jẹ́ kó lọ wá level 10 officer wá, kó tó wá di wípé àwa gbọ́ pé wọ́n wá pé yẹn wà easier láti tètè rí level 10. Wẹ́n má gbàgbé pé wọn ò gba bail, kò rí kò meet up bail lọ́jọ́ yẹn o, according to nǹkan tá a gbọ́, torí pé lórí afẹ́fẹ́ yìí náà láti gbọ́ táwọn èèyàn sọ wípé ó sun ẹ̀wọ̀n ọjọ́ kan, which means pé tó bá jẹ́ wípé wọ́n bá torí bí àwọn tó àbí ṣé rọ́ ni wọ́n ń pa nǹkan tá a gbọ́ lórí afẹ́fẹ́, wọ́n ló sun bẹ̀ lọ́jọ́ kan. Àfi tẹ́ ẹ̀ bá tó sọ bẹ́ẹ̀ mọ́, ní tẹ́ bá ti sọ lórí ìkànnì lánàá la máa fi jọ́ọ̀jì yín. Ẹ̀yin kan lẹ́ ń sọ wípé ó sun ẹ̀wọ̀n ọjọ́ kan. Tó wáyé pé ó bá sun bẹ̀ lọ́jọ́ kan, definitely ọjọ́ kejì lẹ perfect bail ẹ̀. Ṣe ẹ get? Because ó ti bọ́ sọ́wọ́ alẹ́, kò síbi tí wọ́n ti rí level 10 officer gan. Ó sun bẹ̀ ọjọ́ kejì náà tó rí bail ẹ̀ gbà, ó sun bẹ̀ lọ́jọ́ kan. Àbísà fracas lawyer àbísà, mo ń bọ̀ o, ẹ má bínú o. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ òun náà làwa náà bá ṣe kí ni. Ó yá, tí má ti parọ́, ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Ah ah, ẹ má tí ì pè báyìí, I analyse. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká ṣe ṣóòtán, ẹ má bínú.
Kò rí bail ẹ̀ perfect lọ́jọ́ yẹn, ó perfect bail ẹ̀ ní the following day.
Ṣé gbọ́? The following day.
Ó dẹ̀ jáde ní the following day.
Ẹ wá sọ the following day bẹ́ẹ̀ pé ẹ̀wọ̀n jọlé, ó jọ ṣàwámà. Ẹ má pè ní time yẹ, jẹ́ analyse. Mo analyse lọ́wọ́, tẹ bá wò mí, move to Manchester later.
Ayílára náà tó wà lẹ̀. Inú wa ò ní dùn kí àwọn faceless bloggers tàbí àwọn abanilórúkọjẹ́ kí wọ́n bully individual títí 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 lórí social media, kan tó wá bọ́ sí orí ọlọ́pàá, kan bọ́ sí orí ilé.
Ojú mi lélẹ́yìí o. Ẹ má bínú o, lọ́ọ̀yà stadium, my question is this: tá a bá wá jẹ́ blogger abanilórúkọ jẹ́, ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ lọ́ọ̀yà, bóyá ká wá sọ pé ẹ̀yin lọ́ọ̀yà abaniláyé jẹ́, ẹ jájọ pín 50-50. Mi ò bínú Ọlọ́run, èmi ì sábà bínú sí irú nǹkan báyìí.
Ẹjọ́ láti má lè jẹ́ kí ilé ẹjọ́ kí wọ́n ṣiṣẹ́ wọn.
Àwọn ò sọ pé kí ilé ẹjọ́ mọ̀ ṣiṣẹ́ wọn. Ẹ̀yin lẹ́yìn o, ẹ̀yin lẹ́yìn ṣe àjàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ẹ̀yin lẹ́ẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ kọ́mọ yìí náà kọ́ tí ẹ ṣe kí ni. Ṣé rí ìwà tẹ́ ẹ wí, ẹ̀yin lẹ jẹ́ ká mẹ́nu bà ẹ̀ka ètò ìṣe, ẹ̀ka ètò ìdájọ́ ti magistrate ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Yorùbá ní sàá bólóògùn ti pé kó sàá, ṣé bẹ́ẹ̀ tí sáà náà wọ́n ní kó o pín eré, kó o láàárẹ̀, ìkan ò gbọ́jọ́ jù kan, ṣé bẹ́ẹ̀ ti pín náà nù. Ẹ̀ka ètò ìdájọ́, ṣe rí wípé tẹ́ bá wo kíní logo màmá yẹn, ó gbé òṣùwọ̀n báyìí ni ó gbé ni. Ó yẹ kẹ́ ẹ wọ̀n kó yíkú ọ̀nì. Ẹ mọ̀ túmọ̀ ẹ ní ẹ̀yin gẹ́ ẹ mọ̀ yìí, ẹ mọ̀ yìí, fracas lawyer tẹ́ ẹ ṣe, charge and bail tẹ́ ẹ ṣe yìí, ẹ mọ̀ yìí, ẹ mọ̀ yìí, ẹ mọ̀ yìí ẹ.
Nínú state tí wọ́n ní ilé ẹjọ́ tó solid, tó dẹ̀ wà reliable, Ọ̀ṣun State.
Ìwọ kọ́ ló máa sọ fún wa, ìwọ kọ́ ló máa sọ fún wa.
Nínú àwọn magistrate tó jẹ́ pé ó wà very very careful, extremely brilliant, endowed with maximum wisdom, Dr. Ayilara one.
Ẹ mọ̀ wá hype ara yín bí ẹ mọ̀ sí hype èèyàn rántá rẹ̀. Damage control ni olóyìnbó ń pè ní tẹ̀sẹ̀ mọ̀ wulẹ̀ má ṣe é. Ògbọ́n kan ní mo sọ fún ẹ, má hype kankan. A ò tí ì condemn iléeṣẹ́ ọlọ́pàá, a ò tí ì condemn Ayélára, ẹ jẹ́ kí wọ́n bá wa ṣe investigation nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ iṣẹ́. Apele iṣẹ́ ọlọ́pàá ni a dẹ̀ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kó bá wa ṣèwádìí. Kí ló wá dé tẹ́lẹ̀ sáré sáré gbọ̀n káàkiri, tẹ̀ sáré ṣe ṣó? Ẹ má ì tí ì hype. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa. Àti gbéṣẹ́ yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà àti ẹ̀ka ètò ìṣèdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti Ọ̀ṣun State government kó bá wa ṣèwádìí. Àwọn òkúkú bínú sí yín. Èwo ń damage control? Ẹ ní sùúrù, ẹ mọ́ bẹ́ẹ̀, ẹ mọ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Wọ́n wá ń fi dédé àsìkò yìí, mo fi ń sọ̀rọ̀ fún gbogbo ẹni tí ó bá ti gbọ́ fídíò tí àwọn blogging Facebook page àti TikTok page wọ̀nyí tí wọ́n ń gbé jáde. Alimadrasatu wà bí ọ̀daràn page ni. Black kò tí ì sí blackmailer tó tó page yẹn ní ayé.
Ṣé ẹ ti rí ẹni tó mú àmọ́ bá pèèyàn ní sí Zajambeli? Ó dárúkọ àlèmọ́. Hey, God bless you, Uncle Victor, for the gift. Ẹ ṣé o, ẹ̀yin ti TikTok. Ẹ mọ́ gbọ́n tí wọ́n ń sọ o. Wọ́n ní ọ̀daràn péèjì òun ni. Mo sọ fún yín pé charge and bail lèèyàn kò lẹ́rìí. Ilé ẹjọ́ ò fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀daràn péèjì ni. Ó ń sọ conveniently, boldly ni, not kò tiẹ̀ allege o. Ó dẹ̀ lóun mọṣẹ́. Ṣé tí ẹni tó ní péèjì bá sùn ẹ̀ sí tó ní kó gbẹ́ èrì wá, ìjẹ́ ó lẹ́rìí lọ́wọ́? Ṣe rí pé lọ́ọ̀yà yín ò mọṣẹ́? Nígbà bá ń sọ fún yín, ẹ̀ ní gbọ́. Ṣó mọṣẹ́ báyìí? Ó yá, sọ tèmi náà.
Ẹni pé ọ̀rọ̀ tí mo sọ yìí, ìgbà tó fi di 5 hours after, ẹ̀yìn kan wọ́n bẹ̀rẹ̀ sí máa blackmail.
A ní láti blackmail ohun tó sọ. Ẹgbẹ́ òtún bàbá máa ṣe.
Courtroom show kò sí ní Nàìjíríà. Blogger ni, ó máa ń gba owó blog ni.
Ṣe rí pé ó yẹ ká sún ẹ̀ sí kóòtù? Àjọ ń wára wa ni o, àjọ ń wára wa ni. Ó ní mo máa ń gba owó fi blog ní. Lọ́yà Charge and Bail, wàá fìdí ẹ̀ múlẹ̀ fún mi, wàá gbé ẹ̀rí ẹ jáde síta fún mi. Ẹni tó bá jẹ́ wípé ó ní mo gba owó lọ́wọ́, mo wá bẹ̀rẹ̀ sí blog, wàá wá gbé jáde. Ọ̀rọ̀ rí ẹ̀rí rèé. Ó yá, gbé ẹ̀rí ẹ̀ jáde o. Àjọ mò ń wá ẹ o. Ẹ ló tù ẹ̀ tù ẹ̀. Ẹni tó bá mọ ibi tí lọ́ọ̀yà yìí gbé, ẹ fi àdírẹ́sì ẹ̀ ránṣẹ́ sí wa o. Mo ní the information nípa ẹ̀, èmi náà ń wá torí lórí ètò yìí, lórí fídíò tó ṣe, ó lòun wá mi. Ṣe ni pé mo ní mo ti ń wá báyìí? Ó máa gbé ẹ̀rí jáde ẹni tí mo bá gba olówó ẹ̀ kí n tó blog. Ṣé nǹkan tó ń sọ ń sìn pé mo gbowó lọ́wọ́ Bíntù Rájí àbí? Ìjọ tí mo ṣe show, èmi tí mo bá wí kónkó àti Malam Yusuf tí mo fi bá wọn parí wàhálà rògbòdìyàn tó wà láàrin wọn lórí nínú kóòtù náà ni. Ṣé mo gbowó lọ́wọ́ Malam Yusuf ni? Àtìgbà tí mo ti ń dá sí ọ̀rọ̀ Malam Yusuf, tí mo ti ń bá wọn yọjú ẹ̀, tí mo ti ń pètù sí àlàáfíà, ẹ̀ẹ̀mélòó ni wọ́n ní mo gbowó lọ́wọ́ àwọn àbí mo béèrè owó rí? Ṣé o ní pé fracas lawyer nìyẹn, charge and bail nìyẹn? Ṣé o rí wípé òun ṣe lọ́ọ̀yà gidi, òòjà fẹ́ tọ́ ọmọ ènìyàn kankan, ó sì wọ́ra rẹ̀ ńlẹ̀? Tó bá gba wájú school kọjá, ṣe rí pé school ò gbọ́pọlọ ẹ kọjá? Béèyàn bá ń lanu gbàgàdà tó pé iṣẹ́ lọ́ọ̀ yìí tó kà tó yí ẹ tó jẹ́ amòfin, ó yẹ kó o mòfin wípé o ò lẹ́rìí lórí ọ̀rọ̀ tó sọ yìí. Dá síjọ́ tí mo ti ń dá sí ọ̀rọ̀ Alájà Kaola, Alájà Kafilat Kaola, ìjọ tí mo ti dá sọ̀rọ̀ ẹ̀, mo sì dá sí ọ̀rọ̀ wọn àti ìyá ọkọ ẹ̀ recently. Èló ni mo gbà lọ́wọ́ Alájà Kaola? Níjọ́ tí àwọn èèyàn wá fi ẹjọ́ Alájà Kaola sùn mí, tí wọ́n ní Alájà Kaola gba owó hajj lọ́wọ́ àwọn nígbà COVID tí ò dẹ̀ fún àwọn ní owó, tó ṣòwò báṣubàṣu mọ́ wọn lọ́wọ́, tálájà Kaola tún bú àwọn ẹni yẹn tí wọ́n record voice ẹ̀ tó sẹ̀dẹ̀ sí mi, táwọn lọ́bẹ̀ lọ́bà Alájà Kaola jánulé. Mi ò gbé ọ̀rọ̀ Alájà Kaola wá sórí show, mo ṣe sọ for the first time lórí social media. One on one ni mo pe Alájà Kaola fún Alájà Kaola, Arákùnrin kan sọ báyìí, sọ báyìí, sọ báyìí, a sì jọ sọ tùbí nù mímú. Ẹ jákòó, báwo la ṣe máa ṣe? Ó lóun ò lè sanwó yẹn tán. Ó yẹ tẹ́ ẹ bá nínú ẹ̀san, èmi tèmi yanjú ẹ̀ rèé. Èló ni mo gbà lọ́wọ́ ẹ, Kafilat Kaola? I challenge you to come out. Tí bá gbowó lọ́wọ́ yín rí, I challenge you. Ọjọ́ tí mo ti ń dá sí ọ̀rọ̀ Saheed Shittu, èló ni mo gbà lọ́wọ́ yín? Mo gbà lọ́wọ́, mo ti gbowó lọ́wọ́ ẹ rí, Saheed? Dáhùn o. Mo gbowó lọ́wọ́ ẹ rí? Sọ ẹni tí n bá gbowó lọ́wọ́ ẹ rí. Ẹ jáde, ẹ mẹ́rin jáde. Charge and bench lawyer, ó dẹ̀ ti wọnú trap mi. Nígbà tó mòfin mo ní bismillahi, mo ti dé, mo ti dé gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ṣe bẹ́ẹ̀ gbogbo ilẹ̀ fẹ́ tí ara yín gbọ́. So lọ́ọ̀yà, àjọ ń gbádùn ara wa ni. Ọlọ́run ò ṣe.
Kò kí ń ṣèwádìí, kò mọ nǹkan kan.
Ó ní Yorùbá, Ọlọ́run mọ̀ nǹkan kan.
Ní ọpọlọ.
Ṣe gbọ́?
Blackmailer ni.
So gbogbo ìwádìí yẹn, gbogbo àwọn ẹ̀rí ẹ̀ yẹn, ẹ jẹ́ kó máa bá mi ṣàjọ. Ó gbọ́dọ̀ lẹ́rìí. Bí àṣà àbúrò mi á ní kò sẹ́rìí kò sọ̀rọ̀. Ó gbọ́dọ̀ lẹ́rìí. Bí ẹ̀rí ẹ̀ jáde.
Ọ̀kan lọ́mọ Ali Izzat worldwide.
Àkọlẹ́ wọn ti dákọ̀ ẹ o.
Kò sí individual tó lè blackmail tó àwọn eléyìí. À ń wá ọ̀pọ̀lọpọ̀ gbà ló máa ń ní láti mú tó ń bọ́.
Ní sùúrù, ṣe rí lọ́ọ̀yà yìí? Ẹ jọ, nítorí ìtọ́lọ́ mo fọlọ́run Lédùmarè bẹ̀yìn. Béèyàn bá ti ń bímọ, tó bá ti dọjọ́ ọ̀sùn ná níwájú àwọn aláàfáà tí ń sọmọ lórúkọ, ẹ máa ń sanwó kọ́mọ ó mọ́ gọ̀. Ọlọ́mọ jẹ gọ̀ bí ẹ̀kan méjì tí wọ́n jẹ kan tí kejì tí wọ́n ń jẹ kan lọ́wọ́ tí kejì ń wòran. Ẹ dákun, nítorí ìtọ́lọ́, ẹ máa sanwó kọ́mọ ó mọ́ gọ̀. Tí èyí bá wá ṣe bẹ́ẹ̀, irú bọ̀dá yìí wà máa sọ̀rọ̀ pé ẹnìkan bá àyàn ló kọjá. Ẹ dákun, níbi tá a bára wa lónìí, Saheed Shittu ti ń bẹ ní kákọ́ọ̀sì yìí tí ń play victim, olómọ̀ mú ọ̀rọ̀ Kaola wá sórí afẹ́fẹ́. Jẹ́jẹ́ la máa dúró ní 2022. Abẹ́ ẹ ti ẹ má tètè gbàgbé ọ̀rọ̀ báyìí. Alájà ọ̀kọ́lọ́mọ tẹ́ ẹ wá rojú kankankankan mọ́ báyìí, tẹ́ ẹ̀ ń sọ pé ó ṣe kíní kan, òun lọ́mọ defend yín gbà náà. Ọmọ tí gbàgbé ìṣẹ́, ẹ ti gbàgbé tán lọ́jọ́ kìíní àná. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń play victim báyìí, gbẹgbẹ ìwọ lọ́ọ̀yà yìí, ìdílé tó ò gbé gbèsè nígbà tó ń gbẹ́jọ́ yín wá sórí social media, tó wá borúkọ yín jẹ́, tó wá báyìí láyé jẹ́.
Àwọn influence.
Ní sùúrù, ẹ jẹ́ ó tún.
Kò tí ì sí blackmailer tó tó page yẹn ní ayé.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ dáadáa.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí mo sọ yìí, ìgbà tó fi di 5 hours after, Blackmail náà.
Ẹ jẹ́ kó tún sọ dáadáa.
Ìyálájẹ courtroom show.
Ẹ gbé sókè.
Kò sí ní Nàìjíríà. Blogger ni. Ó máa ń gba owó blog ni.
Speaker ni mí. Ṣé ń gbọ́?
Kò kí ń ṣèwádìí, kò mọ nǹkan kan.
Ṣé ń gbọ́?
Kò ní ọpọlọ.
Ṣé ń gbọ́?
Blackmailer ni.
Ṣé ń gbọ́? Lọ́ọ̀yà nìyẹn o.
Ọ̀kan lọ́mọ Ali Izzat worldwide.
Ọ̀pọ̀lọpọ̀ fetí balẹ̀ kó gbọ́ tiẹ̀.
Kò sí individual tó lè blackmail tó àwọn eléyìí.
Ṣé ń gbọ́rọ̀?
À ń wá ọ̀pọ̀lọpọ̀ gbà ló máa ń ní láti mú tó ń bọ́.
Òpònú nìyí. Ṣèbí ń jọ́ kan ní kò pẹ́ kò pẹ́ ibi ẹ̀yìn Saheed Shittu tó dọ́rọ̀ ọ̀lẹ́ ibo lọ sọ́dọ̀ bàbá Mufti jò ní, àbí sọ́dọ̀ bàbá Mufti náà kọ́ ló lọ? Ó rẹ̀ pé Mufti, bàbá wa Mufti ní Ìlọrin, kí ló tẹ̀ ẹ̀ mú ń bẹ̀ níjọ́ tó ti ń bú àwọn bàbá bàbá àwọn bàbá wa nínú ẹ̀sìn Islam? Ó bú bàbá Mọ́díkàt tó pé bàbá ń de pampasì, pé òun máa lọ ra pampasì. Ẹ gbogbo ìgbà tó ṣe gbogbo ìgbà yẹn nọ́sẹ̀sì, ẹ àrẹ́sì ẹ. Ẹni tí ń dìfẹ́ǹdì pé ha o ò lè máa yájú sáwọn àgbàlagbà, o ò lè máa ṣe nǹkan tí ò dá pé mi ìlọ́pàá kan lọ́mọ òní tí ẹ o tó dúró ní pé àwọn bàbá wa ní lórí, ẹ jẹ́ ká fi ọlá fún ẹni tí ọlá yẹ fún, tó dúró tó takù lọ́rùn, òun ló wá ti di èèyàn burúkú lónìí. So ẹni tí ó wá jẹ́ ẹni tó hùwà burúkú nígbà náà, ó wá ń play victim. Ah, oh my God. Ìwọ sọ pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, kí ló tó ò jà fún ẹ̀tọ́ Alájà Kafilat Kaola Ní ìgbà tí wọ́n gbé gbòòlà jáde tí Tálájà Kaola tó ń ṣe, ó jàfẹ́tọ̀ Ìbàdàn. Wáyé tó wá jẹ́ pé ìwọ ló wá ṣe ìràn kankan mọ́rọ̀ sí, ìwọ ló jẹ́ kí n analyse. Mi ìfẹ́ analyse ṣùwẹ̀ tẹ́lẹ̀ o, but èmi máa ń sọ fún ẹ, lọ wá lọ́ọ̀yà gidi. Eléyìí ò tí ì mọ̀ṣẹ́. Orí social media la wà yìí, òun náà ti wà lọ́dọ̀ wa. Charge and bail lawyer, you are welcome to the comment section. Oh, wọ́n ní Liberty náà ní lọ́ọ̀yà ṣìtún gbà. Oh, okay, oh, Liberty, you are welcome to the. Ó ti ká lára, ó ti bẹ̀rẹ̀ sí mọ̀ kí n gbà tó ṣe ń ṣe tú ẹ mọ̀ kí mi ìbẹ́ ẹ dá sí, mo ṣe bẹ́ẹ̀ pé mi ò rí ẹ comment lórí comment section. You are free to do that. Charge and bail lawyer, fracas lawyer, you are welcome to Iyalaje Courtroom Show. Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Àwọn influence ló máa ń lò tó máa fi ń bọ́ lọ́wọ́ ọlọ́pàá. Àwọn tí mo kà kalẹ̀, gbogbo bí kẹ́ bá ti rí ọ̀rọ̀ wọn, ẹ má kà kún o.
Wọ́n ní ẹ má kọ̀rọ̀ wa kún o.
Gbogbo ẹni tó bá dẹ̀ mọ bí a ṣe lè rí wọn arrest, gbogbo ẹni tó bá ní assistance láti render láti arrest wọn, I need the support wọn.
Àwọn ẹ̀yin tèmi, èmi gan Ìyálájẹ́ ní the support yín. Defamation of character, ó ti bà mí lórúkọ jẹ́. Cyberbully méjèèjì tó fi gbé, tí ẹ fi gbé Bíntù Rájí, ìwọ gangan ó ti kó sínú ẹ méjèèjì ní fi gbé ọ. Èmi gan ń wá ọ, àjọ ń wára wa ní Nàìjíríà lọ wà, èmi bẹ l'Amẹ́ríkà. Oh get mo wulẹ̀ wá mi, Amẹ́ríkà mo wà, Amẹ́ríkà náà ń pè bí èmi gan ń wá ẹ fún ẹ̀sùn ìbanilórúkọ jẹ́. Ẹ̀tún búlì mi lórí cyber. Abẹ́ ìrísí Ọlọ́run làákàyè Liberty lọ́ọ̀yà jájàgbélé yín ó kúrú pé bó ṣe ronú bíntín. Ìwọ jáde lórí social media, ó sọ̀rọ̀ pàkàpàkàpàkà sẹ́nìkan. Amẹ́ríkà ló ń pè bí nínú Trump mo wà. Ó sọ̀rọ̀ pàkàpàkàpàkà sẹ́nìkan, ó wá ló tún wá ẹni yẹn 50. Mi ò tí mọ̀ kémi tiẹ̀ báwo, mi ò bú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò mẹ́, mi ò bú ẹ, mi ò mẹ́ rí. Ìwọ ló jáde ló bú mi báyìí, ìwọ ló ṣẹ̀ mí, máa gbé ẹ. Ẹjọ́ tẹ́ bá mọ ibi tó ń gbé, tó bá ẹjọ́ Liberty, ṣé Liberty lọ Liberty Stadium wà ní Ìbàdàn? Ibo láti lè rí? Ẹ dákun, ẹ bá mi jẹ́ kí n mọ̀. Ẹjọ́ ẹ àpíà, ẹ gbéwèé yín wá, ẹ kájọ gbéwèé lọ́ọ̀yà alẹ̀, ṣùgbọ́n kó o mòfin máa kọ́ ẹ. Ó yá, èmi gan ẹ bá sọ fún pé mò ń wá o. Àìdẹ́rù oko ńlá barúgbó lọ̀rọ̀ mi, mò ń wá ẹ. Ọgbọ́n.
Court wa, we have a reliable court.
Kóòtù wo? Kóòtù yìí?
Kóòtù ọ̀ kì í fìyà jẹ aláì.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tó ń sọ? Ó ní kóòtù wa. Jésù Kristi, kóòtù wa, àwọn mélòó? Tí bá ń sọ nǹkan fún yín, a nínú ọ̀rọ̀ tó bá sọ ní kẹ́ ẹ jẹ́ ká máa mú dání. Èmi ò kì í ṣe pé mo parọ́ o, mi ò ní parọ́ mọ́yàn. Nǹkan téèyàn bá sọ òun ní kẹ́ ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ó ní kóòtù àwọn mélòó? Ìzí kóòtù wa? Ṣé kọ́ àwọn mélòó lọ́ọ̀yà ló péré? Èmi fẹ́ béèrè ní pé ṣé zone 11 wọ́n appoint yẹ sínú kóòtù yẹn ni, àbí nínú magistrate court ni wọ́n ti fún ẹ lápọ̀ìntmẹ́ǹtì? Dá mi lóhùn, Charge and bail, sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ tó sọ náà ni.
Say unnecessarily. Nínú gbogbo àwọn ọlọ́pàá zone 11, wọn ò, you can never see zone 11 violating fundamental right of any suspect.
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Lọ́ọ̀yà ló pe rẹ̀. Why tó ń speak fún iléeṣẹ́ ọlọ́pàá? Òun kọjá àyè òun mòfin. Ó ṣe jẹ́ pé wọ́n ló ń speak fún iléeṣẹ́ ọlọ́pàá. Ṣé wọ́n gbé àṣẹ lọ́ọ̀yà? Ṣé mo pé ìyẹn ni wípé ọ̀rọ̀ tó ń sọ yìí, kóòtù wa, Iléeṣẹ́ ọlọ́pàá zone 11, ẹ kì í ṣe báyìí, kẹ́ ẹ kì í fìyà jẹ̀yàn lọ́nà, which means pé ọ̀nà mẹ́ta tó dárúkọ yẹn jọ ń ṣiṣẹ́ pọ̀ ní ẹjọ́ collabo nìyẹn. You and the court wa and iléeṣẹ́ ọlọ́pàá, ẹjọ́ collabo. Ìtumọ̀ nǹkan tó ń sọ fún wa nìyẹn. Tó o bá mọ̀ ojú, o bá gbọ́ Yorùbá, I'm gonna teach you. Kóòtù wa àti iléeṣẹ́ ọlọ́pàá zone 11, wọn kì í fìyà jẹ̀yàn. So which means pé kákọ́ọ̀sì ń gbogbo yín. Nǹkan tí wọ́n ló sọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ. Gbọ́, àgbékalẹ̀ ọ̀rọ̀ ló ṣe pàtàkì. Wọ́n mi tó o bá mọ̀rọ̀ sọ, máa rántí pé àwọn kan mọ̀rọ̀ gbọ́. Nínú àwọn tó mọ̀rọ̀ gbọ́ lèmi Ìyálájé wà. Sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí ní ọlọ́rọ̀, pèdèpèdè ní mí ní elédè. Torí tí èdè bá rújú, tó bá dàrú báyìí, máa sì yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan. Mi ò ṣe é rọ́, mi ì ṣe fọwọ́ rọ́ sẹ́yìn nínú ká gbọ́ Yorùbá yìí. Ọ̀rọ̀ tó sọ ni mò ń bẹ ṣókè mi bẹ́ẹ̀ fi kún. Àmọ̀rọ̀ gbọ́ jura lọ ni. Bó o ṣe rò bó mọ̀rọ̀ sọ, àwa dẹ̀ ti ń bẹ tu. Àti ń bẹ tu. Kò jù bẹ́ẹ̀ lọ. Sọ̀rọ̀ sókè. Èwo ló ti dénú yín? Hi, sweetheart. How was school today? You have a park.
Ọlọ́pàá zone 11 kan máa harass suspect, wọ́n á investigate, wọ́n á lè charge sí court.
Go and bring your brother. Why are you coming home? Oh, today is Tuesday. Sorry.
Versus Ahmad Muhammad Awal.
Sorry.
Ọ́fíìsì state CID ní under Ọ̀ṣun State Police Command ó ló investigate case yẹn o. Ó fi ẹnu kọ, ó fi ẹnu dáràn, ó fi ẹnu bà tẹni ẹlẹ́ni jẹ́ ni o, ó fi ẹnu bà orúkọ olórúkọ jẹ́.
Ṣé ń gbọ́?
Malam Yusuf Adépọ̀jù kò mẹ́rí, kò bẹ́ẹ̀ tán, iṣẹ́ ò dà yín pọ̀, kò rán ẹ níṣẹ́.
Ṣé ẹ ti rí wípé ó mo sọ fún yín lẹ́ẹ̀kan gbà mò ń rán, mò ń wo gágà pé ó fẹ́ jọ lọ́ọ̀yà Malam Yusuf. Ìwọ tó jáde tó péré ẹ ní lọ́ọ̀yà Alhaja Kaola, now you are defending Malam Yusuf Adépọ̀jù. Ìgbà tí mo sọ lọ́jọ́ kìíní àná, tí mo sọ pé kí bàbá wa Malam Yusuf wá defend ọ̀rọ̀ ìkan, wá jáde síta, kí wọ́n wá sọ fún wa wípé ṣáwọn wà ní group kan náà pẹ̀lú wọn àbí wọn ò sí ní group, ṣé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ àbí wọn ò jọ ṣiṣẹ́ pọ̀, pé ọ̀rọ̀ yìí ó dì sí kọ́ ọ̀mú wa bí àṣà àyàtúndì, wípé ọ̀rọ̀ yìí ò yé wa. Now ó jáde gẹ́gẹ́ bí lọ́ọ̀yà Alhaja Kaola. Now you are defending Malam Yusuf Adépọ̀jù. Ẹ̀yin èèyàn mi, ṣé n tí mò ń rò lẹ̀ ń rò, àbí n tẹ́ ẹ̀ ń rò ni mò ń rò? Tí ẹ̀ yé mi gan. Àbí ṣé nǹkan tí Charge ṣó tó ń sọ, ṣóun ló ní mí nì sí mi? Ẹ jọ̀ọ́, ṣé n tí mò ń rò lẹ̀ ń rò ṣá? Ṣé n tẹ́ ẹ̀ ń rò ni mò ń rò? Ẹ jẹ́ ká máa bá a lọ fúnra ara ẹ̀ ní o. Ẹ jọ̀ọ́ o. Ìgbà tá ẹ rántí pé níjẹta níjẹ ni mo sọ nípa group, mo ní pé mo challenge Malam Yusuf Adépọ̀jù. Malam Yusuf Adépọ̀jù dẹ̀ wọ́n dẹ̀ búra fún mi. Wọ́n send message mi, wọ́n búra fún wọn ní wàhálà ìtàlẹ̀ pé àwọn ò tiẹ̀ mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi níwájú Ọlọ́run àti èmi ò parọ́ o. Lẹ́sẹ̀ pé láti ìgbà yẹn, ìṣó tí mo kàn ṣe lánàá gan ṣe pé mi ò dárúkọ pé yá kinní kan kinní kan. Èmi ti yọ wọn gbà tán ti búra fún mi yẹn, mo ti gbà, mo ti búra fún mi, èmi ti gbà bẹ́ẹ̀. Èyí téèyàn bá sọ fún mi, mo sì ti gbà bẹ́ẹ̀, torí wípé nígbà tí mo ti challenge wọn, tó dẹ̀ ti wá sí orí WhatsApp, tó ti hi mi pé Ìyálájé, nípa ọ̀rọ̀ kan báyìí báyìí, jẹ́ ká sọ̀rọ̀ létà. Wọ́n ní kò ní ká sọ̀rọ̀ mọ́. Wọ́n ní mo wá ní ṣé yẹn ni pé kí n gbà pé n tí lágbá n tá a sọ yẹn bẹ́ẹ̀ náà lórí tá a fi allege wọn. Wọ́n dẹ̀ ní rárá, wọ́n sì búra, wọ́n sì ṣe búra yẹn, èmi sì gbà pé bọ́rọ̀ ṣe rí náà nìyẹn, jẹ́ pé wọ́n dá dúró ni. Ah, chájà ń bè ó dẹ̀ wá bọ̀rọ̀ jẹ́. Ah, Malam Yusuf Adépọ̀jù, ẹ̀wọ̀n nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ sọ. Ṣe rí pé ọlọ́mọjàre tí ó kóyàn síta bí ọmọ ọjọ́ 8 tí ẹ ti ń rí báyìí, ṣé ká wá mọ̀ sọ pé ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ ni àbí kí wá ní báyìí? Ah, ẹ lọ wá lọ́ọ̀yà gidi. Lọ́ọ̀yà gidi, béèyàn bá ń parọ́ báyìí, yóò sì mọ báyàn parọ́ ni. Lọ́ọ̀yà gidi, béèyàn bá ṣe nǹkan tí ò dá báyìí, yóò sì mọ sọ fún pé oníbàárà mi, gẹ́gẹ́ bí oníbàárà mi, oníbàárà mi ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Mo rọ ilé ẹjọ́ yìí kẹ́ temper justice with mercy. Oníbàárà mi tí mo gbé wá kò tiẹ̀ sílé lọ́jọ́ tọ́rọ̀ ṣẹlẹ̀. Ah, Oníbàárà mi, gẹ́gẹ́ bí mo ṣe wá sọ fún yín níwájú ilé ẹjọ́ yìí lónìí, oníbàárà mi, in fact, ó wà ní ìlú Pọ́tá nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nínú ilé tí ìyá kìnní kan tó káṣọ níwájú ìta. Kò tiẹ̀, oníbàárà mi kò sí ilé nígbà tí wọ́n fọ aṣọ sá débi pé yóò wà bẹ́ẹ̀ nígbà táṣọ gbẹ, tó sì jẹ́ pé oníbàárà yóò sì defend oníbàárà rẹ̀. Èmi kọ́ o.
Gbàyàwó ẹ, o dẹ̀ bọ́ sórí Facebook, orí social media, o dẹ̀ lanu gbàgà, òun ba orúkọ ẹni ẹlẹ́ni jẹ́. Ní the reason tí wọ́n fi arrest ẹ̀ nìyẹn o. Wọ́n dẹ̀ grant òun náà ní bail immediately. The most senior magistrate ní Òṣogbo òní Dr. Ayilara is a reputable, reliable, courageous.
No wonder. Ah, the most senior. Ah. Uh-uh. Eh, sir, George Ayilara, wọ́n lẹ́yìn the most senior. Ẹ wá ẹ fẹ́ máa lò. Eh, no wonder tí wọ́n sọ táwọn èèyàn ń complain, complain, complain. So most senior lẹ lọ mọ̀. Most senior lẹ lọ bá. Torí ẹ̀ làwọn èèyàn ṣe kí làwọn èèyàn ṣe ń complain, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ọ̀. George Ayilara, ẹ̀dẹ̀ẹ́lẹ̀ o, àwọn èèyàn fẹ́ borúkọ yín jẹ́ o. Òkè pátápátá ni. Ah, hey, Jésù mi o, hey, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi. Ah, ah, ẹ má búra yín lórí comment section. Tẹ́ ẹ bá bú mi, ẹ mọ̀ pé mi ò ní dá yín lóhùn. Tí bá ṣe tán, máa block yàláyà yín ni. Èmi ò ọ̀rọ̀ táwọn àwọn kinní yín gbé wá, tó níbàárà yín gbé wá, òun la kún bá yín yànnàná, àwọn ò ní fi kún un. Mo senior okay, mo senior, nítorí ẹ̀ làwọn èèyàn ṣe ń sá korobá korobá.
And highly intelligent magistrate.
Àní mọ̀ wá hype bí torí pé ẹ ti mọ̀.
Ẹ má bá wa Bà wọn lórúkọ jẹ́, má bá wa drag wọn unnecessarily o. Wọ́n gbé case iwájú wọn.
Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́hún, èwo ni lọ́ọ̀yà kó máa bá jọ́ọ̀jì ṣó ti gbà ẹ́ ni? Ṣé ní gbogbo òru yẹn àti gbèdéwájú gọ́ọ̀mẹ̀ntì, àti gbèdéwájú gọ́ọ̀mẹ̀ntì, àti gbèdéwájú gọ́ọ̀mẹ̀ntì, kò sí ní bọ́. Ẹ bá mi sọ fún Malam Yusuf pé bọ̀bọ̀ yìí kò mọṣẹ́. Ọlọ́run, ó lè ṣàkóbá fún èèyàn pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ní script tí èèyàn bá máa jáde sọ̀rọ̀. Àwọn tó bá mọ òfin, tó mọ òfin ju òun lọ, eléyìí bóyá bí ilé iṣẹ́ pé charge and bail ni, fracas lawyer ni, òun kàn ṣe gbàgbàgbàgbà. Ariwo kọ́ ni music. Làákàyè ló yẹ kó o gbé kalẹ̀ tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ gbé public speech yìí jáde. Bí a press release ní ká pè ní o, because èmi ò mọ̀ tí ìwọ náà wá di blogger, òun sí òun ṣe spoken speaker spoken speaking spoken spoken speak spoken spoken ló wá ń ṣe. Torí kí ni gbogbo àlàyé tó ṣe ń sìn báyìí, ó tún fi ń kó bá ara ẹ̀ ni, ó tún fi ń kó bá àwọn oníbàárà ẹ̀.
Wọ́n dẹ̀ arraign wọn, wọ́n dẹ̀ apply fún bail wọn, ó dẹ̀ grant wọn ní bail.
A ti gbọ́ gbogbo yẹn, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ibi tá à ń lọ sí i. So gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ ti gbọ́, gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ ti gbọ́, àwọn náà ti jẹ́ ká mọ̀ pé Ayílára, wọ́n wá speak fún Ayílára, wọ́n wá speak fún iléeṣẹ́ ọlọ́pàá, kóòtù wa. Ṣe nǹkan tó bá jẹ́ pé lọ́ọ̀yà gidi ni, bí wọ́n ṣe ń pè é kó lọ ṣẹjọ́ lẹ́kọ̀ọ́ ni ó mọ̀ lọ sí Àbújá, ni ó mọ̀ lọ sí Oǹdó, yóò mọ̀ lọ sí Èkìtì, yóò mọ̀ lọ sí Ìbàdàn. Ìyẹn ni lọ́ọ̀yà gidi. Bọ̀ ètò ìtúsọ pé lọ́ọ̀yà wa ẹ̀ kóòtù wa yìí, ó ti yé yín. Àwọn ilé wọn tí wọ́n lè tí wọ́n fi wá mọ jọ́ọ̀jì tí wọ́n wá defend, tí wọ́n fi wá mọ̀ dájúdájú, tí wọ́n fi lè máa jẹ́rìí ẹ̀, a jẹ́ pé wọ́n mọ̀ gan-an ni. Wọ́n mọ̀ kí èèyàn tó lè mọ gbẹ̀rí èèyàn jẹ́. Ah, ọwọ́ ti wẹ́wọ́ ẹ̀ tí wọ́n ti mọ́ra wọn gan. Ìtumọ̀ nǹkan tó wá sọ nìyẹn. Bí ò bá rí bẹ́ẹ̀, ṣé kò fẹ́ jọ bẹ́ẹ̀? Tí bá jọ fetí ara wa gbọ́ ni. Ṣé ń gbọ́? Ní ìsìn, ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ Bíntù Rájí.
Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Bintu. Ẹ jẹ́ ká jọ ẹ̀yin analyze show tí Bintu Raji ṣe. A ṣe ń padà bọ̀ lórí n tá a sọ tẹ́lẹ̀. Mo ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá ti wà pẹ̀lú mi nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ mú show lọ́ọ̀yà tá a play yìí, àwa máa analyze ti Bintu Raji, àwa máa fi ṣalá, a máa lọ fi ṣe aláfibọ̀, a máa padà sórí ẹ̀. Kẹ́ ẹ tó bẹ̀rẹ̀, ẹ má blame Bintu Raji o. Ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta á lẹ́sẹ̀. Ẹni tó lọ sọ́yọ́ tó tọ̀yọ́ bọ̀, òun ló mọ tójú òun rí. Yorùbá dẹ̀ sọ wípé ẹni tó níkùn òun ló mọ̀ tó bá yó, tí ò bá yó, ṣùgbọ́n a máa analyze ẹ. Máa bá mi ká nítorí fídíò tí ẹ kọ́kọ́ rí ti Bintu Raji tẹ́ ẹ kọ́kọ́ rí yẹn, ẹ rí wípé fídíò yẹn ò kún, wọ́n kọ́ tiẹ̀ ni. Ẹ àní ẹ jẹ́ ká play tó kún. Èmi ò kí ń parọ́, mi ò ń ṣègbè o. Ẹ jẹ́ ká play tó kún, ẹ má jẹ́ ká ṣe editing, ẹ má jẹ́ ká ṣe editing, ẹ jẹ́ ká play tó kún. Ẹ jẹ́ ká play tó kún. Let's go. Let's go there. Welcome, Bintu Raji Analysis. Ẹ jẹ́ ká lọ, ẹ̀yin tèmi. Mo ní bisimilayi, mo ti dé, mo ti dé. Gẹ́gẹ́ mo láì kórè ẹ̀ wàjẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ó yá. Ní sùúrù. Ó yá, gbé sókè. Ok, òun náà ni fún wọn lélẹ̀.
Bismillahir Rahmanir Rahim.
Ó níṣẹ́ tí rí.
Tabaraka alladhi nazzala al-furqana ala abdihi liyakuna lil alamina nasira. Alladhi lahu mulku as-samawati wal ardi wa lam yattakhidh waladan wa lam yakun lahu sharikun fil mulki wa khalaqa kulla shay'in faqaddarahu taqdira. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah sallallahu alayhi wa sallam. Ó kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi, gbogbo ẹ̀yin olùwòran mi pátápátá, níbikíbi tẹ́ ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ní orúkọ mi ò yí padà, Bintu Raji. Ó kí yín ní kíkí ọlá, kíkí ọlá tá a mọ̀ fi kíra lọ́jọ́ gbèdé alkiyama, kíkí assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Initially, mi ò ní intention láti sọ anything.
Ọmọdé bùbù kó bojú wẹ̀yìn Liberty gbé fáìlì ẹ̀ wá, mú lẹ́tà wá.
Last week.
Àjọ ń wára wa ni.
Alájà mi wọláká kọ́lọ́n bá mi ṣe dáadáa fún wọn. Mi mọ bí tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yẹn.
Mi ò lè fa sọ́wọ́ díẹ̀ o, mi ò lè parọ́.
Wọ́n wá gbé wá sí online.
Ṣé nǹkan tí wọ́n Bintu Raji fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ṣàdúrà fún Alájà Mewọláká, ó lóun òun ibi tí Alájà Mewọláká ti gbọ́, ó ní ṣùgbọ́n ìtara bí ọmọ ló ṣe Alájà Mewọláká, ó ló gbé wá sí online. Ẹ mọ́ gbàgbé àwọn tó ṣe kinní yìí fún Bintu Raji, wọ́n dákẹ́ pé wọ́n update sórí social media o, wọn ò fẹ́ ká gbọ́, excuse me, wọn ò fẹ́ kẹ́nì kankan gbọ́. Wọ́n dẹ̀ ti sọ reason fún wa lẹ́ẹ̀kan, wọn ò fẹ́ kẹ́ ẹ tọwọ́ bọ̀ ọ́. Ẹ má gbàgbé. So Alájà Mewọláká, Ọlọ́run á jẹ́ kí ó dáa fún yín. Wọ́n ní Alájà Mewọláká, wọ́n lòun ló jẹ́ kán gbèsè orí kó jẹ́ káwọn èèyàn mọ̀ lórí social media. Àṣe àtinú tó mọ oyún ògbìn nínú kara wọn. God bless you, sister Mewọláká.
Oríṣiríṣi videos ní after àgbà yẹn ó fọwọ́ lẹ́rán torí pé òye làgbà ń rò ní ìmẹ́jọ́ rò.
Òwe làgbà wọn, ọmọdún mélòó ni ẹ tó ń jágbà àwọn pòwe yẹn wájú àgbàlagbà?
Tí mo bá sọ̀rọ̀ Ẹ mọ̀ pé ọlọ́ba ń bẹ lára mi, àti pé bó jẹ́ èèyàn méjì àbí mẹ́ta, kò sí kí mọ̀ rẹ̀ tí ò fẹ́ràn mi online kí wọ́n mọ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ fáwọn olólùfẹ́ mi.
Bí tùbọ̀ fọ́ ni.
Èyí tínú rẹ̀ ò ní dùn sí i ló pọ̀ nítorí pé wọ́n ṣe aburú fún mi o, ṣùgbọ́n mo dúpẹ́ Ọlọ́run òjò.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ó ń fi ọpẹ́ fún Ọlọ́run Aláwùrábí. Ó ní tí àwọn ènìyàn ṣe, ó ní wọ́n ṣe aburú fún òun o. Ẹ máa kọ́lẹ̀.
Ṣùgbọ́n ẹnu ẹ̀ ló fi ń sọ yìí. Ẹ jẹ́ ká máa mú, ẹ jẹ́ ká máa kọ́lẹ̀. Ó ní wọ́n ṣe aburú fóun. Ǹjẹ́ ẹ̀yin tẹ́ ẹ wà tẹ́ ẹ gbọ́ mi lónìí, ǹjẹ́ ẹ gbà báyìí pé wọ́n ṣe aburú fún àbí wọn ò ṣe aburú fún? Ẹ máa mú dání. Kò yàtọ̀ sí ní tá a sọ wípé wọ́n ṣe aburú fún. Ihun tó kà wá lára òun ni ọ̀rọ̀ pé contraband àbí nǹkan pé wọ́n gbígbó sínú ẹrù ẹ̀. Ṣó mi wà lórí péjì mi, ẹ lọ download ẹ̀ kẹ́ ẹ tún gbọ́ dáadáa.
Ó bà mí àti pé àwọn olólùfẹ́ mi tó mọ̀ mí dáadáa, àwọn ẹni tí wọ́n bá mi ṣe, wọn ní ìdí mi láti rojọ́ torí pé wọ́n mọ̀ mí, wọ́n mọ ìwà tí mo lè wò. Ẹni tí ò tún wá mọ̀ mí náà lókèrè tó ń fẹ́ kí n rojọ́, tí mo bá rò ó tán náà, ọ lè mọ̀ gbọ́yè. Lẹ́yìn ká máa bẹ Ọlọ́run pé gbogbo ẹ̀yin tẹ́ ń rí wa pẹ̀lú nǹkan tẹ́ ń gbọ́ nípa wa, tẹ́ fi ń jọ́ọ̀jì wa, tẹ́ ń wò wá bí aláburú, bí aláìda, á mọ̀ bí Ọlọ́run ọba ni kó jẹ́ àrí dáadáa tó fi rán wa ṣe dọ́dọ̀ yín kẹ́ ẹ̀ fi mọ̀ pé ní ire ni wá. Ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, ó pọ̀ gan-an, ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ah, inna kulla shay'in khalaqnahu biqadar. Wàláì, ó ti wà nú àkọọ́lẹ̀. In tí ò bá ṣe ẹ̀dá kò ní má ṣe ẹ̀dá. Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba tí ó gbé ẹ̀dá lọ bí tí ò fẹ́ rè, tí ó jẹ́ kí nǹkan tẹ̀dá òrò bó lè ṣẹlẹ̀ sóun láyé, tí ò ní kó ṣẹlẹ̀ sẹ́dá, kó bàa lè rọ́gbọ́n kọ́, nítorí tó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì náà kò mọ bí ó ṣe kọ́ wọn. Mo wá rí fídíò Ìyálájé courtroom, kọ́lọ́mọṣà ṣe dáadáa fáwọn náà.
Aláwọ̀ àmì aláwọ̀.
Ṣe mọ̀ pé tí abiyamọ bá ní ọmọ tó ń ṣe dáadáa tàbí tó bá fẹ́ jèrè àwọn ọmọ rẹ̀, tó bá rírò nǹkan tí wọ́n ṣe fún mi, Subhanallah, yóò pariwo, yóò ké, ara rẹ̀ yóò gbóná.
Aláwọ̀ àmì aláwọ̀ àmì. Bẹ́ẹ̀ni. Ó ṣe ọkọ mi. Bẹ́ẹ̀ni, tara
Mo lérò pé nǹkan tí ó ń ṣe wọ́n nìyẹn. Ṣùgbọ́n mo gbọ́ àwọn nǹkan kan nínú fídíò yẹn jẹ́ pé tí mi ò bá clarify, ah, èmi gan ò ní lè sùn.
Ó ṣe ọkọ mi. Clarify.
Ṣe rí àwọn ọlọ́pàá tí wọ́n mú mi, nǹkan tí wọ́n ṣe fún mi dùn mí nítorí pé wọ́n à invite mi o, wọ́n à pè mí lórí fóònù o. Ẹ wá mú mi gidi gan.
Ní sùúrù. Ẹ jọ̀ọ́, charge and bail lawyer dà? Lawyer ẹ lẹ fracas lawyer. Arábìnrin yìí sọ wípé ní tí wọ́n àwọn ọlọ́pàá ìṣe ló dùn òun o. Wọn invite ẹ, mo sọ fún yín pé wọn invite ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n gbé gidi gan. Ẹ jẹ́ ká yọra yín sílẹ̀ díẹ̀, ká padà sẹ́yìn díẹ̀, ẹ jẹ́ kó ṣàlàyé.
Subhanallah, yóò pariwo, yóò ké, ara rẹ̀ yóò gbóná.
Ẹ fi lẹ́bàtì ilé ẹjọ́ mọ sọ̀rọ̀.
Lérò pé nǹkan tí ó ń ṣe wọ́n nìyẹn. Ṣùgbọ́n mo gbọ́ àwọn nǹkan kan nínú fídíò yẹn jẹ́ pé tí mi ò bá clarify, ah, èmi gan ò ní lè sùn. Ṣe rí àwọn ọlọ́pàá tí wọ́n mú mi, nǹkan tí wọ́n ṣe fún mi dùn mí nítorí pé wọ́n à invite mi, wọ́n à pè mí lórí fóònù.
Àwọn ọlọ́pàá. Ìtàn ṣe dùn mí. Wọn invite ẹ. Wọn ò pè lórí fóònù.
Ẹ wá mú mi gidi gan.
Ẹ gbé gidi gan.
Gbirigbiri, ó di sọ 11 gbirigbirigbiri, ó di court. Ẹ sì gba fóònù mi, ẹ jẹ́ ń pélé, ẹ jẹ́ ń pé lọ́ọ̀yà mi, kò dáa.
Ní sùúrù. Charge and bail, níbo ni mo ti parọ́? Lórí apopse, you are just call me, hey, I love you, sweetheart. Níbo ni mo ti parọ́ pé aláàgbọ́ pé bóyá ẹ gbọ́ dáadáa? Arábìnrin yìí, bóyá ẹ gbọ́ dáadáa. Tẹ́ ẹ bá ń gbọ́ lọ́dà comment section, ó yẹ kí n máa rí gbogbo comment section, kí n máa rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Èmi ò like ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Tẹ́ ẹ bá ti ń gbádùn, ẹ máa jẹ́ kí n mọ̀. Ẹ dẹ̀ máa bá wa jẹ́, máa power tap. Bẹ́ẹ̀ ra gift, ẹ power tap. Tó bá ti lè kú báyìí, mo máa tún dà ìbá tí mo lọ sórí Instagram nìyẹn. Kẹ́ ẹ yá mo power tap bẹ́ẹ̀ kó mo bá lọ. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa press love and like. Ẹ sọ bí tí n bá ti pa irọ́. Mo fi ọlọ́ ẹ jọ̀ọ́ nítorí ìtọ́ náà. Ẹ̀yin tẹ́ ẹ wètò mi, ẹ mọ̀ o. Baby girl. Ẹ jẹ́ kó lọ mú ẹ jẹ́ kó lọ mú ọmọ mi wá school. Ẹ ní bus stop. Hello. Hello. Oh, ṣé o ti wo time? Máa wo time. Má gbàgbé. 51. Ẹ ó kù 1 minute. Má ẹ̀kọ́ ọmọ mi wà ní bus stop.
Ẹ má bínú, ẹ sọ ò tí mo parọ́, ibi tí n bá ti parọ́. Mo ní àánú arábìnrin yìí ṣe mí, mo nítorí tá a rí gbọ́ ni wípé wọ́n invite ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí wọ́n pè lórí fóònù tán ní pé kó wá tí ò dáhùn, bóyá wọ́n send message ní o, àbí wọ́n rán ni sí ní o, àbí because mo sọ nǹkan tí mo expect charge and bail wá sọ nìyẹn pé a pè é, ṣebí lọ́ọ̀yà ni ẹ́, a invite ẹ̀ kò wá, a pè é, ó bá ń fún ọmọ wa létí, a send message sí, ó change line ẹ̀, invite dà nínú àlàyé tárábìnrin ṣe. Ẹ dẹ̀ sọ wípé ajàfẹ́tọ̀ọ́ ara ẹni nìyí. Ǹjẹ́ ẹ jàfẹ́tọ̀ọ́ ara ẹ jẹ́ ẹjà ṣé bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe ń jàfẹ́tọ̀ọ́ ara ẹni? No, ẹ jẹ́ ká sọ tòótọ́. À ń sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá zone 11, a ní tí iléeṣẹ́ ọlọ́pàá zone 11 mo ló ṣe, mo ní pé agbára kan wà, àwọn agbára force kan wà, àwọn forces kan wà ní abẹ́ ibì kan tó ń da omi rú gbùrùgbùrùgbùrù. À ń sọ pé nǹkan kan ṣẹlẹ̀. Àwọn wo ló ní agbára tó lọ lo agbára ní zone 11 láti arrest èèyàn without invitation, láti arrest èèyàn láì ṣe pé ó mọ̀ pé ẹnìkan tiẹ̀ ti wá fẹjọ́ sùn? Ó yẹ kó invite ẹnìkan mẹ́jọ yín wá o, ẹ yọjú o, òun náà dẹ̀ lọ á gbé lọ́ọ̀yà dání àbí kó rán lọ́ọ̀yà lọ. Àti fìdí ẹ̀ múlẹ̀. Ìtẹ̀mí sọ nìyẹn, èmi ò wà against ẹnikẹ́ni. Kì í ṣe Bíntù Rájí ní tá à ń fẹsẹ̀ múlẹ̀ yìí, tá à ń jà fún yìí, kì í ṣe Bíntù Rájí nìkan, ó lè ṣẹlẹ̀ sí ẹlòmíì. Tí tẹni tá a rí lónìí lẹ rí yìí, ó lè jẹ́ tẹlòmíì ni wọ́n tún máa ṣe kíni ló tún máa kàn lọ́la. Ṣé wá ní lọ́ọ̀yà tó ń sọ̀rọ̀ yìí, lọ́ọ̀yà charge and bail wọn yìí, ẹ̀rí wà o, ó ti tó sí Bíntù Rájí tẹ́lẹ̀ rí o, tí ìyẹn decline pé irú kàtìkàtì wo nìyẹn, òun ò lè fẹ́ yín. Àtìgbà náà bóyá torí ẹ̀ lára ṣe ń kan wọ́n, ìyẹn charge and bail lọ́ọ̀yà yìí tó sà Bíntù Rájí ni o. So tẹ́ bá rí tó ń ran kankan kiri, tó ń sọ̀rọ̀ káàkiri, ìtara pé no, mi ò fẹ́ ẹ, òun ló ń ṣe o. So ẹ má mind o, tó bá yá ẹ máa rí ẹ̀rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ fi charge and bail lẹ̀, ẹ fi ẹni kó wá búra pé òun ò lọ chat ẹ̀ up, òun fẹ́ fẹ́ rí, ẹni kó wá búra, kó jáde síta, kó wá sọ, ká wá gbẹ̀rí ẹ̀ jáde lé lọ́wọ́. Gbàm, àní parọ́, ẹ fi sílẹ̀.
Ẹ sì ti investigate, ṣùgbọ́n ìbá yín wí.
Ẹni sùúrù, wọn ó ní wọn ti investigate. Ẹni tó lọ́rọ̀ ló ń sọ̀rọ̀ fún wa, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbọ́.
Kò dáa, ẹ sì ti investigate, ṣùgbọ́n ìbá yín wí nítorí ẹni tó mẹ́jọ wá bá yín.
But ìgbà tí lọ́ọ̀yà Liberty, ìyẹn charge and bail fracas lawyer tó sọ̀rọ̀, ó ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ṣèwádìí wọn conclusively kó tó lọ arrest Bíntù Rájí. Nǹkan tó sọ fún wa nìyẹn. Bíntù Rájí wá ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá tán ṣe fóun dùn òun o, wọ́n kàn gbé òun gidi gbọ́n, wọn ò jẹ́ kó wọ́n gba fóònù, wọn ò jẹ́ kó ń bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Nínú ẹ̀ gbọ́ o, ó ní wọn ò dẹ̀ investigate. Ṣe mọ̀ pé àwa náà ń sọ pé kí wọ́n gbẹ̀rí jáde, pé ṣé wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣé wọ́n ṣèwádìí pé lágbájá mẹ́jọ wá, lágbájá tó mẹ́jọ wá ló mẹ́lẹ́rìí wá, ìjẹ́ ẹ ṣèwádìí? Pólísì headquarter Nàìjíríà bíi tí ẹ mọ national tẹ̀tẹ̀ nǹkan sìn. Nàìjíríà we hail you. Ah. Nàìjíríà yìí ti gbogbo wa ní àwọn Ọlọ́run jẹ́ kí ní ọmọ bàjẹ́ báyìí. Wọ́n ní kò máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dà bí ilé.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Ẹ wo, èmi sọ̀rọ̀ fún yín, mi ò kí ń ṣe mùsùlùmí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì là ń sọ, wọ́n ní àtòrí pé ó support Kìrìsìtẹ́nì, ó support Kìrìsìtẹ́nì. No, mi ò support Kìrìsìtẹ́nì, mi ò support Muslim. Ìtẹ́ bá gbé wá, òun la máa sọ̀rọ̀ lé lórí. Torí ẹ̀rọ àti pé mi ò lọ́rẹ̀ẹ́, torí pé kò sí ẹni tí mi ò lè tẹ̀ sí lójú. Àgùntàn tèmi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, oṣù ọwọ́ wa làwa ń jẹ. Bá mímọ́ yéyéyé, bàbá mi wọ́n sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá mo ké pé àwọn Èdùmàrè dá mi lóhùn bàbá. Ìta fi pé ìdí tá a fi pé Ọ̀ṣun State government nìyẹn. We call on Ọ̀ṣun State government, we call on police headquarter, Nigerian police, láti bá wa investigate pé ṣé lóòótọ́ ni wípé Alhaja Kaola ó lọ fẹjọ́ sùn níléeṣẹ́ ọlọ́pàá, ó kọ statement, bẹ́ẹ̀ ló mú ẹ̀rí, ló mú ẹni tó gbé ẹ̀rí dání. Ẹ mọ́ gbàgbé wípé tá a bá ní káwọ́ pé ta ló lè tẹ̀lé lọ kó lọ kọ statement sílẹ̀, ó lè ṣe pẹ́ni tó lò ra tó sọ wípé Alhaja Kaola ra fóònù 3 weeks ago, ìyẹn Jùbìrìlù, bóyá òun ni ó padà lóun mẹ́rin lọ àti mọ̀ allegedly. Nígbà tó bá yá, tọ́rọ̀ bá délé ẹjọ́, wọn á padà máa mọ̀, àbí pé tí tó bá tó ń ka ẹ̀sùn yẹn, bóyá tó bá délé ẹjọ́, tó bá ń ka àwọn ẹ̀sùn yẹn síwájú, á padà mẹ́ni tó jẹ́ witness. Ẹ mọ́ gbàgbé, ṣé ni wọ́n ra fóònù fún, tó bá jẹ́ pé òun ló lọ ṣe, ló lọ kọ statement lẹ̀, kí lè expect kọ̀ọ̀kan? Iléeṣẹ́ ọlọ́pàá ò sì ṣèwádìí wípé tọ̀, kí ló ṣẹlẹ̀ tí lágbájá ìfi wá, kí lẹ́rọ ẹ̀ sí àgbà gbọ́, ẹ̀ sí interview, ẹ̀ sí ẹ̀yìn interrogate ọmọ nú ẹnu ẹ̀yìn ọmọ kẹ́ẹ̀lẹ́ fún kẹ́ẹ̀lẹ́ dùn. Ẹ wá sì béèrè pé ẹ dákun, kí làlájà Kaola 50 plus, kí ni ń wá lọ́dọ̀ ọmọ 20 plus? Ẹ ṣèwádìí yín dáadáa. Ọlọ́run.
Mo mọ bí ẹnu rẹ̀ ṣe dùn tó.
Ó lẹ́ni tó mẹ́jọ wá pẹ̀lú ẹ̀dùn.
Ẹnu náà ló jẹ mí.
Olójẹ̀wọ̀ náà.
Kọ́lọ́n dákun jọ̀ọ́, kó má jẹ́ àṣìrìn.
Àmín.
Ṣùgbọ́n magistrate Ayílára yẹn, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn.
Kí ló bá sọ tẹ́lẹ̀?
He is professional at what he does.
Kí ló bá sọ tẹ́lẹ̀?
He is indeed a father.
Fáìlì rẹ̀ ń bẹ wájú rẹ̀.
Ah, lọ́yà complainant kò fẹ́ kí wọ́n release me on bail.
Ẹ̀yẹ charge and bail.
Jọ́ọ̀jì yẹn ló jẹ́ kó yé wọn pé bailable offence ni.
Àdúpẹ́.
Mo wà ń bẹ̀ ńgbà tí jọ́ọ̀jì yẹn ń béèrè lọ́wọ́ IPO yẹn pé kí ni wọ́n investigate.
Ibú wo tí ẹ mọ nǹkan kan, bóyá ń gbọ́ ọwọ́ kan wọ allegedly ni o.
Ó ti yẹ kí wọ́n ní fóònù, mo ní à fóònù lẹ investigate àbí mi gbọ́ dáadáa ní ẹni.
Ẹ wọlé Nigeria police. Oh my God. There is God o. Ah, ẹ jẹ́ kí Bíntù ó fẹnu sọ̀rọ̀. Wọ́n lè investigate fóònù. Fóònù tí ń sọ̀rọ̀ o. Fóònù tí ń defend ara ẹ̀ ní kóòtù báyìí. Kóì fóònù tí ń defend ara ẹ̀ ní police station báyìí. Ẹni bá ti ní fóònù tó bá ti ṣe àbí wọ́n bá ti mẹ́jọ rẹ̀ lọ, ẹni kó fi fóònù ránṣẹ́, fóònù á lọ defend ẹ̀. Ah, Jésù.